Guarantor mi, ẹ ṣeun o. Advocator ayé mi o, ẹ ṣeun.
Onídúró mi, ẹ ṣeun o. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti sá lọ. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti sá lọ o. Onídúró mi, ẹ ṣeun o. Hello family, welcome back to my channel. If today is your first time tuning in, don't forget to subscribe. Yes, press that red button. And to my returning subscriber, I love you so much for supporting me. Love you. Yes, I ate it big. Yeah, in today's video, fam, hey, this news where I been come, e dey hot. This one dey pepper. Make una see that woman wey kneel down wey dey sing. They are gospel singer. Yes. See on top of this screen, you will see two picture, two beautiful picture. Yes, they are gospel singer. One of them, yes, is Tope Alabi, Evangelist Tope Alabi, and the second one with yellow dress is Adeyinka Alaseyori. She's the woman kneel down and singing to God, praising God name. Yes, wetin bring this topic today be say for internet, everywhere don burst, as in kasala don burst o. As this woman dey sing say, "My guarantor, thank you." The other woman with pink gele come say, "How can you call God your guarantor?" Yes, people come talk say, why this woman dey condemn the another person music? The time wey you dey sing your own, nobody condemn am. Why now you come condemn this woman music, say God no be your own guarantor? Say how can you use God as your guarantor? Say that one no be so. The thing come cause quarrel. People don talk am for internet. Hey, since morning, na only this thing we dey hear, we no dey rest again. Say why Tope Alabi go say Oniduro Mi is not a good music? Yes, say if na woman be your guarantor, woman being go run. If na you be my guarantor, you go run. But na only God, na him be only guarantor wey no fit run, wey go stand for you from the beginning to the end. Na the meaning, na how me take read meaning to that song be that. But the other woman, Tope Alabi, come say no, you cannot use God as your guarantor. Say lie lie. Say God no be guarantor. You will use another name to qualify God. Say guarantor, e too small to qualify God. Hey, fans don take this thing. You know na as we fans dey behave, we go put everybody for head and for internet. They come turn this music to challenge, like even celebrity, they are even doing this challenge like this music. Onídúró mi, ẹ ṣeun o, tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti sá lọ. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á sì regún o. Onídúró mi, ẹ ṣeun o. Yes, onídúró mi, my lawyer, that is God. And this thing come cause wahala. But wetin me see for this matter be say, if this woman, Tope Alabi, no condemn the other woman music, yes, this woman no go blow. Even me sef, I no sabi this woman well. Yes, but wetin come happen, everybody don know this other lady in yellow dresses. As in, the follower everywhere, Instagram, Facebook, they come dey react on this matter. Like, wetin that other woman do, I mean the Tope Alabi, wetin the woman do, e come make this woman blow for this matter. I suppose dey thank Tope Alabi. If na me o, I go dey thank that woman, say, "Madam Tope Alabi, una do well for my body. If no be you, I no go blow." Yes. So wetin I see for this matter, I go leave this music for una, make una hear, make una talk, in case you be fans of Yoruba. Yes, this thing dey hot o. Na wetin happen be this. I will still bring you another gist if Madam Tope Alabi don talk wetin she see for this music. Watch to the end. I will see you at the end of this video. Chop this.
Ìyẹn lẹ́nìkan, ẹ wá dúró tí Ọlọ́run jẹ́ yẹn, ẹ wá dúró tí Ọlọ́run ṣe. Ìyẹn lẹ́nìkan wá sọ wípé onídúró mi ẹ̀ ṣe, Ọlọ́run èso onídúró tèmi. Ọlọ́run kọjá onídúró sà, ó kọjá onídúró. Èmi náà láìkí orin yẹn jọ́ tí mo fẹ́ kọ́ báyìí, ẹ̀mí mọ́ ní gbẹ́nu ẹ̀ sọ̀hún. Ó Kọjá onídùúró. This is not, kì í ṣe pé bóyá èèyàn fi ń sọ pé orin kan ò dáa. Mm-mm. Tá a bá ti gba orin nínú ẹ̀mí, ó ní àwọn àṣàrò téèyàn máa ń ṣe pẹ̀lú ẹ̀mí mímọ́ kó tó gbé e jáde. Àìjẹ́ bẹ́ẹ̀, tó bá jẹ́ bó ṣe ń gbé wá lèèyàn ṣe ń sọ ni, oníkálukú kàn mọ́ sọ̀sọ̀kúsọ ni. He has given us the brain to digest, chew it very well, digest, eat it, gbé mi, then digest it, then bring it back to life. Ọlọ́run kọjá onídùúró. Njọ́ tèmi náà fẹ́ kọ́ ni mo tó mọ̀. Ó kọjá onídùúró. Àwọn tí wọ́n tiẹ̀ ń kọ́ tí kì í ṣàwọn ló lórin yẹn gan, wọ́n tún bínú pé a tún sọ bẹ́ẹ̀ fún wọn. Ṣé tá a bá rò ó tọrọ ńlẹ̀? Àwa gan ti kọrin rí, a change ẹ̀. Èmi fúnra mi ti compose orin rí. Ńgbà mo dẹ̀ gbọ́ pé ìbí ìbá jẹ́ pé Ọlọ́run má jẹ́ kéèyàn yóò pònú, mo sì tún change nǹkan mi. Ọlọ́run ò kì í ṣe onídùúró. Ẹ jẹ́ ká jọ wò ó síra wa. Ẹni onídùúró kò mean pé onídùúró máa bá ẹ san owó tó dúró fún ẹbí tó ti ń ṣiṣẹ́. Ó wá òun ṣiṣẹ́ nbìkan, ó wá 300,000 wá sọnù, wọ́n wá lọ pọ̀ onídùúró ẹ̀. Ṣé wọ́n ó pa á tí ò bá rówó yẹn san? Wọ́n ò ní pa á tí ò bá rówó yẹn san náà. No, Jesus did not stand. He did not stood for us. He died for us. What are you talking about? Ó kọjá pé èèyàn ń dúró fún yàn. Àìmọye onídùúró dáadáa. Àìmọye ìgbà tí bàbá èèyàn máa kú, tí ìyá èèyàn máa kú, tó máa ní má worry, wo mí, wo mí, nǹkan tí mò ń gbà yìí ẹran ni, kì í ṣe egun. Màá dúró sónídùúró kọ́ yẹn. Sọpọ́nídùúró nìyẹn. Ẹ dákun, ńgbà tí ẹ̀sìn kú tán. Ìgbà ẹ̀sìn kú tán. 32 years ago.
Guarantor mi, ẹ ṣeun o. Advocator ayé mi o, ẹ ṣeun o. Àwọn ẹjọ́ ibi tí Sátánì dá lóru mọ́jú lórí ọ̀rọ̀ mi ò ṣẹ. Ah. Nígbà tí gbogbo wa sùn, ọwọ́ tó ń ṣiṣẹ́ láì gbowó lọ́wọ́ mi o. Onídùúró mi, ẹ ṣeun o. Mo ro àròjinlẹ̀ lórí ayé mi o. Ibi àánú báyé mi dé o. Àròjinlẹ̀ ni mo rò. Mo ro àròjinlẹ̀